Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Mo kí gbogbo ẹ̀yin bàbá màmá mi. A kú bójú ọjọ́ ṣe rí. Àtíkù Abubakar ti gbé wa débẹ̀. Àtíkù Abubakar kọ́ mà sọ fún àwọn èèyàn wípé ẹni yóò yẹ lólórí Nàìjíríà mọ́. Ohun tí wọ́n rí lára Àtíkù, ó ti fi hàn pé ẹ̀ṣẹ̀ dìgbà tó bá sọ wípé kì í ṣe irú Àtíkù yìí ló tọ́ sí láti jẹ olórí Nàìjíríà mọ́. Tó bá láwọn tó jẹ Nàìjíríà tó débi tó dé lọ́jọ́ tòní, Àtíkù is one of them. Èèyàn tó sin Nàìjíríà dé ìkóríta tí Nàìjíríà dé lọ́jọ́ tòní, tó tún wá lòun padà bọ̀ láti fẹ́ wá ṣe president, ẹ mọ̀ pé ṣe ló fẹ́ wá ta Nàìjíríà. Ẹ ṣàtẹ̀ bá ń kó ṣe ń jìn tèmi, ẹ má tàwọn tó wà ń bẹ̀ mọ́ o. Àtíkù kó òbítíbitì owó Nàìjíríà, ó lọ fi ṣe investment sí Dubai. Àtíkù wa ń sọ fún gbogbo ayé ṣe wípé èèyàn dáadáa lòun, torí Tinubu ni bàbá Ọbásanjọ́ ṣe ń bú òun. No be juju be that. Ṣé àwọn people irú bóyá bí Nàìjíríà ṣe rí nígbà kan pẹ̀lú àwọn tó wà nù Nàìjíríà ni wọ́n sì ṣe rí dìsín pé ojú everybody ò tí ì là? Àwọn people yóò mọ̀ pé ojú everybody ti là. Nigeria of today ó ti yàtọ̀ sí Nigeria of yesterday tẹ máa ń pe dúdú fún wa ní funfun. Ẹ gbọ́, Nigeria of today ó ti yàtọ̀ sí Nigeria of yesterday tẹ máa ń pe dúdú fún wa ní funfun. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ bá mi like, ẹ bá mi share. Ẹ̀yin tẹ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ jẹ́ àgbẹ̀kún tàsíkù sùn ó yá.
Nítorí Tinubu lọ́básanjọ́ ṣe ń bú mi o. Àtìkù ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọbásanjọ́ pàápàá ní àṣìṣe tí mo ṣe ni láti fi Àtìkù ṣe igbákejì mi.
Ló bá tán.
Àwọn tí wọ́n ń kí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ mọ́ ilẹ̀ Ìgbò, tí wọ́n ń pé Ìgbò ni, kó jọ pé àwọn èèyàn náà mọ ìtàn dáadáa o. Bí ni pé kinní kan wà lọ́rọ̀ Ọbásanjọ́ tó fi ibi tí bàbá náà ti wá gan hàn. Ẹni tó bá mọ àwọn ẹ̀yà tí wọ́n ń pè ní Òwu dáadáa, àwọn Òwu tí wọ́n fọ́n káàkiri ilẹ̀ Yorùbá, àwọn Òwu tí wọ́n máa ń kọrin pé Òwu la kọ́ dá bẹ́ẹ̀ dòwú ẹ béèrè wò. Ẹni tó bá mọ ìwà tí Ọbásanjọ́ fẹ́ràn láti máa hù jù yóò mọ̀ pé bàbá náà kì í ṣe ọmọ àlè lówù, ọmọ ọkọ tààrà ni. Nínú àwọn oríkì Òwu, oríkì pàtàkì kan wà tí wọ́n máa ń kì wọ́n. Ìyẹn náà ni pé ará Òwu kì í ránró, awí ìmẹ́nu kúrò ní tòwu. Èyí ni pé ará Òwu ò ní fi ìkà san ìkà, àmọ́ tó o bá ṣẹ̀ wọ́n, wọn ò ní mẹ́nu kúrò níbẹ̀ láéláé. Bí èèyàn kò bá sì mọ bí oríkì náà ti ń ṣiṣẹ́, tó bá ti rí ọ̀rọ̀ tó ń lọ láàrin Ọbásanjọ́ àti ọmọọṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀ Àtíkù Abubakar, yóò mọ̀ pé Ọbásanjọ́ kì í ránró, àmọ́ ká ṣe èèyàn ká má mẹ́nu kúrò níbẹ̀ ní ti bàbá náà. Wọ́n ní lágbájá àjẹ́ ni, apààyàn ni, ìwọ ní kì í ṣàjẹ́ o, kì í ṣàpààyàn o, àròká nìkan ni ojúlówó iṣẹ́ ẹ̀ tó ń ṣe. Kí ló wáá pààyàn ju àròká lọ? Àbí ta ni o mọ̀ pé ẹbọ oṣó ṣe é rú, ẹbọ àjẹ́ ṣe é rú, àmọ́ ẹbọ aláròká babaláwo pàápàá kò lè rí yẹn ṣe. Bí Àtíkù ò bá sì ṣọ́ra ẹ̀, Ọbásanjọ́ yóò rò ó pa ni. Ọ̀rọ̀ tí àwọn èèyàn ti rò pé ó ti kú rẹ́gbẹ́rẹ́gbẹ́, ó ti kú rẹ́gbẹ̀rẹ́gbẹ̀, pé kò tún sí bí yóò ti jáde wá mọ́, torí Àtíkù ti bẹ aṣáájú onígbàgbọ́ Fada Kúkà, ó bẹ Gúnmi kí ìyẹn tó di ọ̀rẹ́ àwọn báńdíìtì. Ó tún ránṣẹ́ sáwọn jágilégbòṣoògùn pàápàá, ó ní kí wọ́n bá òun bẹ Ọbásanjọ́. Ó sì rò pé ọ̀rọ̀ náà ti parí síbẹ̀ ni, àmọ́ Ọbásanjọ́ ti tún wú ọ̀rọ̀ náà jáde o. Ó ní bí àwọn àṣìṣe kan bá wà tí òun ṣe, olórí ẹ̀ ní mímú Àtíkù bí igbákejì òun. Bàbá náà ní mo ṣe misítéèkì. Nínú lẹ́tà tí Ọbásanjọ́ kọ sí Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà láìpẹ́ yìí, níbi tó ti ń ṣàlàyé pé òun kọ́ lòun tàn wọ́n nínú ẹgbẹ́ AD tí wọ́n fi jákulẹ̀ lọ́dún 2003, pé òun kò tán anybody ní tòun, bàbá náà tún dìgbò lu Àtíkù, ó sì kọlù ú gidigidi. Ọbásanjọ́ ní Àtíkù ló bẹ Gálínà Àbà, ìyẹn olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin House of Representatives, lọ́wẹ̀ ní 2002 pé kí wọ́n yọ òun dànù nípò ààrẹ kíákíá.
Torí òun Àtìkù ti múra láti gba ipò òun. Bàbá ní mílíọ̀nù 5 ni Àtìkù fún náà bà pé kó fi yọ òun ní 2002 yẹn. Owó kékeré kọ́ leléyìí nígbà náà. Ọ̀pọ̀lọpọ̀ aráàlú kò sì mọ kinní kan àfi nígbà tí Ọbásanjọ́ sọ ọ́ jáde yìí. Ṣùgbọ́n ohun tí gbogbo èèyàn rí tí wọ́n sì mọ̀ nígbà náà ni pé àsìkò náà le gan. Ó le fún Ọbásanjọ́ lóòótọ́ lóòótọ́. Àtìkù ti kó àwọn gómìnà PDP gbogbo jọ, nítorí gẹ́gẹ́ bí ètò tí wọ́n fi ń ṣèjọba wọn níbẹ̀rẹ̀, abẹ́ ẹ̀ ni àwọn gómìnà gbogbo wà. Òun ni wọ́n máa ń rí fún ohun yòówù tí wọ́n bá fẹ́ ṣe. Bí ọ̀rọ̀ ò bá le tán, kò ní dí ọ̀dọ̀ Ọbásanjọ́ rárá. Wọ́n ti ń ṣe ìjọba wọn nìyẹn. Ohun tí wọ́n ń ṣe láyé àwọn ológun ni wọ́n gbé wọlé nígbà náà. Àtìkù wá lo àǹfààní ọ̀hún. Ó ti di ọ̀rẹ́ àwọn gómìnà PDP pátápátá. Kódà àwọn tí kìí ṣe PDP pàápàá bíi Bọ́lá Tinubu, ó ti fa ojú gbogbo wọn mọ́ra. Ó sọ fáwọn kan nínú wọn pé ọdún 4 péré làwọn ní kí Ọbásanjọ́ wá ṣe. Kò sí ẹni tó sọ fún un kó wá lo sáà 2.
Ẹ tó fi ṣọdún 8.
Ọdún 4 péré làwọn ní kó fi ṣe ìjọba, kó fi dákin náà padà fún àwọn Àrèwá. Ohun tí Àtìkù fi mú àwọn àgbà Àrèwá rèé, tó sì fi mú ọ̀pọ̀ gómìnà ilẹ̀ Haúsá, tí àwọn yẹn sì múra láti fa Ọbásanjọ́ yọ nípò, pé wọ́n ti sọ fún un tẹ́lẹ̀ pé kò ní lò ju sáà kan lọ. Bóyá wọ́n sọ fún Ọbásanjọ́ bẹ́ẹ̀ àbí wọn kò sọ fún un níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ohun tó jáde sí gbangba, pàápàá sí ọ̀dọ̀ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá níbí nígbà náà ni pé àwọn àgbààgbà Haúsá tí wọ́n lọ bá Ọbásanjọ́ ti sọ fún un pé sáà kan náà ni kó wá lò, kó lè fi gbé Nàìjíríà tó fẹ́ ṣubú náà padà dìde ni, pé tó bá ti gbé dìde tán, yóò dákí náà padà fún wọn nílẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ ní 1999 yìí, nǹkan le koko nígbà náà lóòótọ́. Ohun tó sì jẹ́ kó le náà ni pé àwọn aṣáájú Haúsá Fúlàní kò fẹ́ gbéjọba sílẹ̀ fẹ́nìkan. Ìní náà ti mọ́ wọn lára débi pé wọn kò fẹ́ kí ẹnikẹ́ni tó bá wá láti gúúsù, bóyá ilẹ̀ Yorùbá ni tàbí ilẹ̀ Ìgbò, wá ṣèjọba lé wọn lórí. Èèyàn sì lè bá wọn wí bẹ́ẹ̀, torí ọjọ́ wọn ti pẹ́ nídìí ẹ̀. Láti ìgbà tí Nàìjíríà ti gba òmìnira títí di 1999 yìí, àwọn Haúsá Fúlàní yìí nìkan la lè pé wọ́n ń ṣèjọba. Àwọn Fúlàní ni wọ́n ń darí àwọn Haúsá yìí lábẹ́nú. Láti ọ̀dọ̀ Sultan Sokoto àti àwọn emir tí wọ́n jẹ́ Fúlàní ni àṣẹ gbogbo ti ń wá fún àwọn tí wọ́n ń ṣèjọba. Bí wọ́n bá sì fi àwọn ọmọ Haúsá sí, wọn ò lè ṣe kinní kan. Àwọn náà ò tiẹ̀ ní ṣe kinní kan ju èyí tí àwọn Sultan bá fẹ́ ní Sokoto lọ. Bẹ́ẹ̀ ló ṣe pé kó tó di 1999, nínú ọdún 39 tí Nàìjíríà fi ti gba òmìnira, àwọn aráàlẹ̀ Haúsá ti lo ọdún 35 àtààbọ̀.
Maybe you're right.
Ẹ bá wa gbọ́ wọlé o.
Gba òmìnira, àwọn aráàlẹ̀ Haúsá ti lo ọdún 35 àtààbọ̀. Ọdún 3 àtààbọ̀ tí wọ́n sì fi jẹ́ kí Ọbásanjọ́ ṣèjọba ológun, àwọn náà ló bá a ṣe o. Tafawa Balewa ti fọdún 5 àtààbọ̀ ṣèjọba láti 1960 títí di 1966. Ní gbogbo ìgbà tí òun sì ń ṣèjọba yìí, Sàdánà Sokoto, Ahmadu Bello ní olórí ìjọba. Wọ́n kàn fi òun dín gẹrẹu síbẹ̀ ni. Ohun tí Sàdánà bá sọ fún un nìkan ló ń ṣe, èyí tí ò bá fún un láṣẹ kò gbọdọ̀ ṣe é. Ni àwọn sọ́jà bá fìgbọ́n gbàjọba nínú oṣù kínní 1966, ní Àgùyí Ironsi ọmọ Ìgbò bá ṣèjọba náà fóṣù 6. Ní Yakubu Gowon aráàlẹ̀ Haúsá bá gbàjọba náà padà láti oṣù kẹjọ ọdún 1966, lẹ́yìn tí àwọn sọ́jà Haúsá wọ̀nyí ti fi ìbọn pa Ironsi dànù. Gowon sì fọdún 9 gbáko ṣèjọba láti 1966 títí di 1975. Murtala Muhammad ló gbàjọba lọ́wọ́ ẹ̀ ní 1975 yìí, àmọ́ oṣù 6 lòun náà lò tí wọ́n fi pa á dànù nínú oṣù kejì February ọdún 1976. Ohun tó jẹ́ kí ìjọba náà bọ́ sọ́wọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ nìyẹn, torí òun ni igbákejì Muritàlá. Àmọ́ Ọbásanjọ́ yìí ò lè ṣèjọba tààrà, torí àwọn méjì kan wà lẹ́gbẹ̀ẹ́ gbágbáágbá táwọn Fúlàní kò tì í, Shehu Musa Yar'Adua àti Yakubu Danjuma ni. Ọbásanjọ́ ò lè dá ṣe kinní kan tí àwọn méjì yìí kò bá lọ́wọ́ sí. Ọ̀rọ̀ náà burú débi pé ọ̀gágun ọmọ Yorùbá tí òun náà wà nínú ìjọba àwọn Ọbásanjọ́ yìí nígbà náà, Olúfẹ́mi Olútóyè tí í ṣe ọba ìlú Ìdó Àní báyìí, wọlé tọ̀ Ọbásanjọ́ lọ níjọ́ kan. Ó sì ṣàlàyé fún un pé gbogbo ohun tó ń ṣe làwọn Danjuma àti Yar'Adua ń lọ sọ fáwọn olórí Fúlàní.
Àti pé àwọn ohun tí wọ́n bá ní kó ṣe, ọ̀dọ̀ wọn ni wọ́n ti ń gba àṣẹ wá o, pé kó ṣọ́ra fún wọn gidigidi. Ọbásanjọ́ ní òun gbọ́, pé kó jókòó. Ó sì rọra fi tẹlifóònù ẹ̀ pé Yar'Adua àti Danjuma làwọn bá dé. Ó ní káwọn náà jókòó, pé kí ọ̀gá sọ́jà Yorùbá tó wá sọ̀rọ̀ fún tún ohun tó sọ náà sọ lójú wọn. Ọ̀rọ̀ aburú gbáà ni. Inú àwọn Yar'Adua àti Danjuma dùn pé Ọbásanjọ́ ṣe bẹ́ẹ̀ yẹn sí Olútóyè tí í ṣe ọ̀kan lára àwọn ọ̀gá ológun tó jù wọ́n lọ. Ìròyìn náà sì dé ọ̀dọ̀ àwọn aṣáájú Haúsá Fúlàní. Inú wọn sì dùn pé Ọbásanjọ́ gbọ́ràn bẹ́ẹ̀ yẹn sí àwọn lẹ́nu, nítorí pé Ọbásanjọ́ forí mọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ ló ṣe lè lo ọdún 3 àtààbọ̀ tí wọn ò yìnbọn pa tàbí tí wọ́n fìbọn gbàjọba lọ́wọ́ ẹ̀, tó sì padà gbé fún olóṣèlú àwọn alágbádá. Shehu Shagari, ọmọ Fúlàní míì láti Sokoto, ló sì di olórí ìjọba. Wọ́n tún ní kò ṣe é dáadáa o. Wọ́n ní kí sọ́jà ọmọ Haúsá míì tún gbàjọba. Ohun tó gbé Muhammadu Buhari délé ìjọba ní 1984 nìyẹn. Òun lo ọdún 1 àti oṣù 8. Wọ́n tún ní ìjọba rẹ̀ náà ò da. Wọ́n tún ní kí ara ilẹ̀ Haúsá míì kó tún gbà á lọ́wọ́ ẹ̀. Ohun tó gbé Ibrahim Babangida débẹ̀ nìyẹn, tó sì lo ọdún 8 gbáko láti 1985 títí di 1993. Ni wọ́n bá ní kí Ernest Shonekan máa ṣe olórí ìjọba fìdíhẹ́. Ń lòun bá fìdíhẹ́ ààrò gbígbóná. Nígbà tó sì kú díẹ̀ kí oṣù 3 tó ti jókòó lórí iná náà pé, àwọn Sani Abacha gbà á lọ́wọ́ ẹ̀. Wọ́n gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀ nínú oṣù kọkànlá ọdún 1993. Abacha lo ọdún 5, ó kú síbẹ̀. Àìpẹ́ yìí sì ni obìnrin kan jáde tó ní orí òun gan ló kú sí, ìyẹn Sani Abacha, ọkùnrin onígbò dúdú tó ń ṣèjọba nígbà náà. Ohun tó gbé Abdulsalami Abubakar débẹ̀ lóṣù kẹfà 1998 nìyẹn, tí òun sì dá ìjọba padà fáwọn alágbádá ní 1999. Bẹ́ẹ̀ làwọn ará ilẹ̀ Haúsá yìí ti lo ọdún 35, 35 years, gẹ́gẹ́ bí olórí ìjọba Nàìjíríà, tí àti Yorùbá àti Ìgbò sì lo ọdún 4 péré. Ohun tó wá ń bà wọ́n lẹ́rù ní 1999 yẹn, nítorí àwọn náà ti rò pé kò sí ohun tó tún jọ ọ́ mọ́, àwọn Haúsá Fúlàní yìí nìkan làwọn gbọ́dọ̀ máa ṣe olórí ìjọba Nàìjíríà lọ. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ wá rí bó ti rí yìí, wọ́n rántí Olúṣẹ́gun Ọbásanjọ́ ní gbogbo wọn bá gbárùkù tí wọ́n gbárùkù tí débi pé Yakubu Danjuma ní tí Ọbásanjọ́ kò bá fi di ààrẹ, òun máa kúrò ní Nàìjíríà pátápátá ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe é ṣe tí Ọbásanjọ́ fi di ààrẹ lábẹ́ PDP, ṣé ẹgbẹ́ tí gbogbo àwọn alágbára nílẹ̀ Haúsá yìí sì rọ́ lọ sínú ẹ̀ nígbà náà nìyí. Ohun tó sì jẹ́ kí wọ́n wọlé náà nìyẹn. Àmọ́ kò sẹ́ni tó mọ àdéhùn tí wọ́n bá Ọbásanjọ́ ṣe lóòótọ́ o. Bóyá wọ́n ti ní ẹyọ sáà kan náà ni yóò ṣe tí wọ́n yóò fi tún gbàjọba padà, tí wọ́n yóò sì máa ṣe ìjọba wọn lọ ni, tí Ọbásanjọ́ sì ti sọ fún wọn pé kò séwu, òun gbà, òun gbà. Àmọ́ ohun tó hàn ni pé ní kíá tí Ọbásanjọ́ gbàjọba ni kò ti ṣe tán láti lo sáà ẹyọ kan kó dákẹ́. Bẹ́ẹ̀ ni kò sì fẹ́ sí lábẹ́ àwọn alágbára ilẹ̀ Haúsá kankan. Ó fẹ́ máa ṣèjọba ẹ̀ lọ ni. Ohun tó fa ìjà láàrin òun àti àwọn èèyàn ẹ̀ bíi Yakubu Danjuma rèé, tíyẹn lòun ò bá ṣe mọ́, àti àwọn míì tí wọ́n ti rò tẹ́lẹ̀ pé àwọn yóò lè darí ẹ̀ síbi tó bá wu àwọn. Àsìkò tí Àtíkù náà ń ṣe bó ti wù rèé, nígbà tí òun sì rí pé Ọbásanjọ́ fẹ́ yọ nínú okùn tí àwọn ti kì bọ́ lọ́rùn tẹ́lẹ̀, ó yíjú padà sí i. Ọbásanjọ́ ti ń gba àwọn kinní kan tó ti wà lọ́wọ́ Àtíkù tẹ́lẹ̀ kúrò, pàápàá àwọn tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ owó. Ohun tó jẹ́ kí Àtíkù náà yíjú padà sí rèé, kò sì sí àní-àní níbẹ̀ pé ó wà nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ gan láti yọ ọ́ kúrò nípò ààrẹ. Àmọ́ Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ nísìnyí ni pé òun Àtíkù ló pète pèrò kinní ọ̀hún láti bẹ̀rẹ̀, pé òun gan ló náwó ẹ̀, òun ló pe Láàbà wá sí ọ́fíìsì òun lọ́jọ́ Jímọ̀ kan, ọjọ́ Friday, tó ti mọ̀ pé òun ò ní sí nílé. Ó wá sọ fún un pé sáà kan ló yẹ kí òun lò, ṣùgbọ́n òun ò fẹ́ lọ mọ́, kí wọ́n yọ òun kíákíá. Ó fún un ní mílíọ̀nù 5 pé kó lọ́ọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́. Olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì òun Ọbásanjọ́ sì kọ gbogbo ẹ̀ sílẹ̀, ó sì sọ fóun, ó rojọ́ náà fóun pátápátá. Ọ̀rọ̀ náà jó Àtíkù lára, ó jó lára nítorí kò ronú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Òun rò pé bí Ọbásanjọ́ kò bá ti lẹ̀ lè dúró lẹ́yìn òun, kò ní sọ̀rọ̀ tó lè dí òun lọ́wọ́ láti dupò ààrẹ Nàìjíríà tàbí èyí tó lè jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kọ̀ sí òun.
Láì ṣàfiṣe bẹ́ẹ̀ arúgbó ṣáà ní kẹ́ máa rule Nàìjíríà.
Ohun tó jọ pé òun náà ṣe bínú sọ̀rọ̀ sí bàbá rèé, tó ní bàbá ti dàgbà, Ọ̀rọ̀ kan náà ni wọ́n ń tẹnumọ́ láti ọjọ́ yìí bí adití, torí orin tí adití bá gbọ́ ni yóò kọ́ dọ́rùn, pé ṣé nǹkan míì wà níbẹ̀ ni. Ó ní kí ló dé tó jẹ́ nígbà tí náà bá ti kú ni bàbá bẹ̀rẹ̀ sí sọ eléyìí? Kí ni Ọbásanjọ́ kò sọ ọ́ nígbà tí náà bá wà láyé sí, kó lè gbèjà ara ẹ̀, kó sì sọ tẹnu ẹ̀ fún gbogbo ayé? Èyí tí Àtíkù wá sọ tó fi fọ́gbà yàngá ni pé ó ní kò sí ọ̀rọ̀ kankan tàbí ohun méjì tí Ọbásanjọ́ fi sọ eléyìí o, pé nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Àtíkù ní Ọbásanjọ́ fẹ́ bà tòun jẹ́ kí gbogbo èèyàn lè dìbò fún ọmọ Yorùbá bíi tiẹ̀ lásìkò ìbò 2027 tó ń bọ̀ yìí ni. Ìyẹn ló ṣe jẹ́ nígbà tó rí i pé ìbò kù sí dẹ̀dẹ̀ ló sọ ohun tí yóò bà òun jẹ́ lójú gbogbo ayé. Ó ní nítorí Tinubu ni, òun sì mọ̀ bẹ́ẹ̀, àmọ́ àlá tí ò ní lè ṣẹ́ ni pé ó wu àkèré kó níyẹ́ kó lè máa fojú bó ti ń tọ́ yẹn lọ, àmọ́ kò ní í ṣeé ṣe. Gbogbo èèyàn ní ọ̀rọ̀ Àtíkù yìí tún yà lẹ́nu, nítorí kálukú ti mọ̀ pé Ọbásanjọ́ kò fìgbà kan fẹ́ Tinubu nílé ìjọba. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ kì í fi pé ẹnìkan jẹ́ Yorùbá, ẹnìkan jẹ́ Haúsá ṣe. Bí ọ̀rọ̀ bá tilẹ̀ rí bó ti rí yìí, kàkà kí Ọbásanjọ́ tẹ̀lé Yorùbá, Ìgbò tàbí Haúsá ni yóò bá lọ o. Àmọ́ èèyàn kò wá mọ̀ o, nítorí Àtíkù súnmọ́ bàbá, igbákejì ẹ̀ tẹ́lẹ̀ sáà ni, pé bóyá.
Ẹ ṣeun gan ni oníròyìn wa, ohun yóò ní kan. Ó ní àwọn ibi tèmi fẹ́ fàyọ ń bẹ̀ tí mo fi gbé news wá. Mo mọ̀ wípé ó máa dùn mọ́ ẹ̀yin kan nínú pé mo kọ́ tiẹ̀, kò ní dùn mọ́ ẹ̀yin kan nínú pé mo kọ́ tiẹ̀. Ẹ wíṣà àti fẹ́ gbọ́ dédìí ẹ̀dẹ̀, má bínú. Ohun tèmi fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé ṣé àfiṣe ni kó jẹ́ wípé àwọn the same set of people tí wọ́n ti ṣe olórí ní Nàìjíríà, tí Nàìjíríà dẹ̀ ń bàjẹ́, tó ń bàjẹ́, tó ń bàjẹ́, ṣé dandan ni kó jẹ́ pé àwọn náà lọ tún ṣì máa continue ni? N tó gbè mí wá nìyẹn o, n tó jẹ èmi lógún, because Àtíkù ń sọ ń sìn wípé káwọn èèyàn má bàa dìbò fún òun ní 2027 ló jẹ́ kí Ọbásanjọ́ máa tú gbogbo nǹkan tí bàbá ń tú yìí. Ṣé dandan ni kó jẹ́ àwọn this same set of people ni wọ́n sì máa rule Nàìjíríà ni? Ṣé àwọn youth wọn lè take over Nàìjíríà? Àwọn arúgbó tó ṣe tí wọn ṣayé eré, àwọn ẹ lọ wo gbogbo àwọn tó jáde fún president, ẹ wo gbogbo àwọn tó jáde fún governor election, ẹ lọ wo gbogbo àwọn tó jáde fún rep, ẹ lọ wo gbogbo àwọn tó jáde fún House of Assembly. Àwọn the same set of people tí wọ́n ti ń ṣèjọba nù Nàìjíríà náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá ń kọ sí comment section. Àwọn this same set of people tí wọ́n ti ń ṣe ìjọba nínú Nàìjíríà, àwọn náà ni wọ́n tún jáde pé sẹ́ẹ̀ tó bá di 2027, àwọn náà làwọn máa tún ṣe. Nígbà tó bá tún wá ṣe ní 2027 wọ 2031, wọ́n á tún continue. Àwọn this same set of people yìí náà lọ tún máa jáde, tó tún máa láwọn tún fẹ́ ṣe mí. Ẹjọ́ ṣàfiṣe ni. Wọ́n ti sọ politics seats Nàìjíríà di ogún family wọn, ogún ìbí wọn. Wọ́n ti sọ di èrè àjẹmọ́nú títí wọn, wípé àwọn làwọn máa jẹ́. Ẹ̀dẹ̀ jẹ́ kíní jẹ́ kíní, Nàìjíríà ti bàjẹ́ tó, ẹ̀yìn èèyàn. Kíní tẹ jẹjẹjẹjẹjẹjẹjẹ tí Nàìjíríà dẹ̀ ń continue láti máa bàjẹ́? Kò sí àyípadà rere kankan ní Nàìjíríà, kò sí àtúnṣe kankan ní Nàìjíríà, kò sí gbòkè o ní ọ̀tẹ̀ yìí o, nígbà ètò ìṣèjọba lágbájá o, àyípadà rere tó dèrè o, ohun tó dọ̀ wọ́n ó dọ̀pọ̀, kò sí kankan. Gbogbo èyí tẹ́ bá jubilate sí wípé rice ti wálẹ̀, gàrí ti wálẹ̀, àwọn ibì kan wà tó gbà fi affect yín. Àwọn nǹkan tó wálẹ̀ tẹ́ padà wá rà ní small small money yẹn, àwọn ibì kan wà tó jẹ́ wípé iye gbà fi ń jẹ yín. Àwọn people yóò wá nílàkàyè. Àtíkù tó kó òbítíbitì owó ní Nàìjíríà tó lọ fi kó the best mansion sí Dubai. Àtíkù, ọ̀rọ̀ election Nàìjíríà, bó ṣe wù yín lẹ ṣe ṣe. Tó bá ṣàti wọlé ní 2027, tó bá ti ta Nàìjíríà jọ, tó yọ lọ Canada, mo wà bá ń kó ṣíà mi, má wàá táwọn tó wà ní Nàìjíríà mọ́, má tàyà sẹ̀lẹ̀ mọ́ wọn jọ o. Ẹ sọ, ẹ tètè blow alarm. Ẹni bá ní property ní Nàìjíríà, kó wá mú yàsẹ̀lẹ̀ ní property mi tó wà ń bẹ̀, ká tètè wábi tá a máa fi wọ́n há sí, because Àwọn people tó ń pariwo àwọn làwọn fẹ́ ṣe president, àwọn làwọn fẹ́ ṣe kínní, wọn ò ṣe nítorí ará ìlú, fún àǹfààní títí wọn ló ṣe ń ṣe. Wọn ò wá ní àròjinlẹ̀ wípé gbogbo ọlá ọrọ̀ táwọn kójọ yìí, ìjọ táwọn bá ti ṣe báyìí, tó gbé apátápá yẹn ṣe jìgì tí wọn ò lè control orí sọ́tún sósì mọ́, ìjọ yẹn ní the end. Wọn ò ní àròjinlẹ̀ débẹ̀. Àwọn people yìí ṣe ayé ní ìṣe bíi pé gbogbo owó, gbogbo ọlá, gbogbo ọrọ̀ tó kójọ ní Nàìjíríà, àwọn máa kó lọ sọ́run táwọn bá ti kó àwọn àtẹ̀lọ́jọ́ lọ. Bí gbogbo àwọn Nàìjíríà politicians ṣe ń ronú nìyẹn, because tó bá ronú, tó ro àròjinlẹ̀ wípé ìjọ kan lòun máa da gbogbo kinní sílẹ̀, kò ní wáyé mọ́yà, kò ní dúró ní dúró wípé ṣáà jẹ́ kí n continue àti máa jẹ́ n continue àti máa kó, jẹ́ kó jẹ́ èmi, jẹ́ kó jẹ́ èmi. Irú tó ń bá kiri. Gbogbo bó ṣe máa ja ìran Nàìjíríà lólè, òun nìkan tó kù nínú ọpọlọ wọn. Kò sí ọpọlọ bí wọ́n ṣe máa jẹ́ kí Nàìjíríà become a great country. Kò sí ọpọlọ bí wọ́n ṣe máa ṣe Nàìjíríà tó máa jẹ́ one of the best country in Africa. Kò sí ọpọlọ yẹn lórí wọn. Ọpọlọ olè, owó tó máa kó, òun ló wà lórí wọn o. Ọmọ Yorùbá, Àtíkù ń bọ̀ o, bàbá Tinubu kábà, bàbá Ọbásanjọ́ kábàámọ̀. Ẹ̀ẹ́dẹ̀ láyọ̀. Ẹ wá ra ohun tí mò ń ta. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi. Ohun tó jẹ mí lógún nínú gbogbo ìròyìn yẹn ni wípé ṣé ẹlòmíì ò lè ṣèjọba àfàwọn people yìí? Ohun tó jẹ mí lógún nìyẹn. Gbogbo àwọn tó ń rule wa láti àìmọye ọdún sẹ́yìn, àwọn one person náà ni. Ṣe fẹ́ gbọ́? Tí bàbá Ọbásanjọ́ bá lo 20 years sí láyé, wọ́n tún ṣì máa padà wá jẹ president Nàìjíríà. Ọ̀nà tí bàbá Ọbásanjọ́ bá tún padà lo 20 years sí kí ọlọ́jọ́ tó dé, wọ́n tún ṣì ń padà bọ̀ wá run fún president, wọ́n á dẹ̀ tún wọlé. Tí Tinubu bá ṣe ọdún 8, kí Tinubu wá ṣe lo another 30 to 40 years sí láyé, Tinubu tún ṣe padà bọ̀ fún president. Ẹ lọ wo ìrìn àjò àwọn Nigeria politicians tó bá yàtọ̀ sí bí mo ṣe sọ yìí. Tó bá kúrò ní Senate, wá bọ́ sí rep. Tó bá kúrò ní rep, wá di governor. Bó ṣe ń ṣe nìyẹn. Wọ́n continue àti máa rule ni. Kò sí pé wọ́n fẹ̀yìntì pátápátá, wọ́n lọ, another innocent person ó tún ṣe kí ni, ó take over seat wọn yẹn. Kò sí yẹn bẹ́ẹ̀. Àwọn same set of people ni. Èyí tó bá wà ní Senate lọ́dún yìí tó máa kúrò ńbẹ̀ next year, ó ti mẹ́ni tó máa take over seat òun yẹn. Òun náà tún lọ take over another seat nínú ètò ìṣèjọba Nàìjíríà ni. Ṣé ìlú nìyẹn? Wọ́n ti sọ di family property, wọ́n ti sọ di personal property ni wọ́n sọ ètò ìṣèjọba Nàìjíríà dà. That is why tí ìlú yẹn ò ṣe tùbà, tí ò túṣẹ, tí ìlú yẹn ò fi dà, tó fi ń worst. Tí àwọn another new set of people bá débẹ̀, tí wọ́n tún ní another knowledge yàtọ̀ sí knowledge tó máa fi jí owó kó, yàtọ̀ sí knowledge tó máa lọ fi yá owó kákàkiri another country, tó bá gbé ọpọlọ mi wá sí Nàìjíríà gẹ́gẹ́ bí olóṣèlú tuntun, wàhálà Nàìjíríà máa dáa. Ẹ wá ra ohun tí mò ń ta, Lady K African Store. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ń pè mí lọ́tún lọ́sí, Lady K, kí láṣìírí ẹ̀wẹ̀, ó wà níbí. Àwọn nice cream tẹ́ máa fi maintain skin yín, ó wà níbí. Àwọn cream tó máa jẹ́ kẹ́ glow àtọ̀ṣẹ, ó wà níbí. Àwọn èyí tó máa fún yín ní whitening colour, ó wà níbí. Gbogbo ẹ̀yin tẹ́ ti old, tí cream ò ṣiṣẹ́ mọ́ lára yín, àbẹ́yìn ò tẹ̀ tí old, bóyá menopause lẹ́wọ̀ ní cream ò bá kọ̀ ní ò bá ṣiṣẹ́ mọ́, àwọn cream tẹ́ lè lò tó máa boost skin yín, tó máa jáde padà, gbogbo ẹ̀ wà níbí. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà. Bó dẹ̀ jẹ́ wípé àwọn oúnjẹ ilẹ̀ wa náà ni, ó wà níbí. Bó dẹ̀ jẹ́ aṣọ náà ni, gbogbo ẹ̀ wà níbí. Ojú òní tì wà mí ní wá wa tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like ètò yìí. A máa jú wa ṣe o, a ní tẹ́ni tìkà. Ó dàbọ̀.